Wèrè kan bẹ́ẹ̀ títì tán sì ń ṣiṣẹ́ fáwọn èèyàn up till now. Ó kẹ́ni tí ó lọ check wọn wò. Mélòó nù wá láti gbé protest dìde lọ sílé ìgbìmọ̀ asòfin? Ilé ìgbìmọ̀ asòfin state mélòó ló ṣòfin lórí ritualist? Ǹjẹ́ ìjọba ti bá wa ṣe òfin pé anybody tí wọ́n bá mú fún ritualist, kò sẹ́bẹ̀ ń bẹ̀, kò sí bail ń bẹ̀, ìdájọ́ ọkù ni? Ǹjẹ́ ìjọba ti bá ìlàjú tí wọ́n bá pa ẹ́, ẹni tó pa ẹ́ ó lè jẹ́ pé òun ó ṣe gómìnà láàárọ̀ làwọn. Àmọ́ bí wọ́n ní bódodo ni ètò ṣẹlẹ̀ nílùú Ìlọrin, àmọ́ bóyá rúmọ̀ ni wọ́n ní wọ́n ti ń sọ wípé ọwọ́ tí wọ́n bá nílé arákùnrin yẹn pé kì í ṣe ọwọ́ ènìyàn, ọwọ́ ọ̀nà kí ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ibo lọmọbìnrin tó kú wá wà tá ń gbé pamọ́ sọ́ra sáfẹ́fẹ́ ni? Pẹ̀lú gbogbo evidence tí wọ́n rí nínú ilé rẹ̀ yìí, ọwọ́ rẹ̀ ó ṣe wá dọwọ́ ọ̀nà kí? Ibo síbo Nàìjíríà, Nàìjà, ìbáyín 1 million.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Nínú ayé, bá a bá báyé lọ sàá, ẹ̀dá sì tún wẹ̀yìn wò, kí ni ń ṣẹlẹ̀ lẹ́yìn?
Allah.
Ọmọ ìyá mi nínú ayé, ọba tó ní wá ti fi hàn wá wípé nínú gbogbo ìran tọ́lọ̀ ń bùn ní làákàyè, ìran Yorùbá jẹ́ kan.
Allah.
Ẹ̀yin tẹ́ ń wọlé sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share rẹ̀ lógúnlógún, ẹ máa bá mi share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bá mi like, ẹ máa bá mi comment, ẹ wá follow page Albarka yìí, Alwazir TV. Ọlọ́run ó fẹ́ràn ẹ̀yin náà, Ọlọ́run ó dẹ̀ ṣe àwòrè dọ́dọ̀ yín. Ànílé ayé fọjú pọ̀ bí ẹ̀kọ́, àlẹ́ ni Ọlọ́run bá là ló lè yọ o.
Bí ẹ̀kọ́. Ló lè yọ o. Ẹni tí ó là Olúwa mi o. Kàmí mẹ́ni tí ó là Olúwa mi. Kàmí mẹ́ni tí ó là Olúwa mi o. Kàmí mẹ́ni tí ó là Olúwa mi. Kàmí mẹ́ni tí ó là Olúwa mi.
Tẹ́ ẹ bá wo topic wa tèní, akọ́síbẹ̀ wípé ìran Yorùbá ẹ fura, Mùsùlùmí ilẹ̀ Yorùbá ẹ fura, méjèèjì ló nítumọ̀. Kí ni tí mo bá débẹ̀ ni pé mẹ́ta nìṣòro ilẹ̀ Yorùbá. Mo ti wí láìmọye ìgbà lórí program, mẹ́ta yẹn ò change látọjọ́ tó ti ń bẹ̀.
Allah.
Tí ìran Yorùbá ò bá fura, wàláhì mo fọlọ́run ọba búra, n tí ń bọ̀ lẹ́yìn, ẹni tó gbégi kọ́ ẹ̀gbẹ́ ni, ẹni tó gbégi léjìká ni, n tí ń bẹ lẹ́yìn pọ̀ ju n tí ń bẹ níwájú lọ. Àfi kí ìran Yorùbá ká fura dáadáa, ká sì ra wa lọ́kàn. Ẹ wò ó, mẹ́ta nìṣòro náà. Àkọ́kọ́ ṣòro tíran Yorùbá ní, a kì í tètè fura tádàwò fi dé. Àwọn tó bá ń tẹ̀lé wá sí i tipẹ́, wọ́n á mọ̀ wípé ó tipẹ́ tí mo ti ń sọ̀rọ̀ yìí.
Allah.
Ìran Yorùbá kì í tètè fura tádàwò fi wọlé wẹ́rẹ́. Bẹ́ẹ̀ ìfura làgbà ògùn. Àwọn kan ní ìfura lóògùn àgbà. Rárá, àgbà ògùn ní fura. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Ìran Yorùbá, ẹ jẹ́ á fura. Ọjọ́ wo la tó fẹ́ ní peace? Ọjọ́ wo la tó fẹ́ cooperate? Ọjọ́ wo la tó fẹ́ lé progress? A kì í fura. Ẹ wò ó, ní bí ọdún díẹ̀ sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní Toyota bus stop, Clifford Orji òní wọ́n ká mọ́bẹ̀. Wọ́n bá aṣọ obìnrin, kọ́mú obìnrin àìmọye. Wọ́n tún wá rí tí ń jẹ ẹran tí wọ́n rò pé bóyá ẹran ènìyàn ni. Ìgbà tí yẹn ṣẹlẹ̀ ní gbogbo èèyàn bá fọ́n jáde nílẹ̀ Yorùbá. Ah, àṣé gbogbo àwọn tó ń ṣe bí wèrè yìí, àṣé agbọ́mọpa ni wọ́n. Làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lé wọn kiri. Láàrin ìgbà yẹn, àìmọye wèrè ni wọ́n arrest tí wọ́n bá ń tí ò sí ń tọ́ da, tí ò sí lọ́wọ́ ènìyàn gidi tí wọ́n bá lọ́wọ́ wọn. Àwọn fóònù Tecno ayé jọ́hun tó jẹ́ pé ní Ọlọ́run bá bò láṣìírí tààrà ló máa ń lò, wọ́n bá lọ́wọ́ wọn. Àwọn nǹkan míì náà wọ́n bá lọ́wọ́ wọn. Owó dọ́là wọ́n bá lọ́wọ́ wọn. Ìyẹn ló wá jẹ́ kán tú jáde. Gbogbo bí wọ́n ti rí wèrè nígbà yẹn, tẹ́ bá rántí, gbogbo wọn ni wọ́n lé kiri, tí wọ́n mú, tí wọ́n ń gba nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n fa ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́pàá lọ́wọ́. Àmọ́ràn Yorùbá, ìgbà tí nǹkan máa ń ṣe wá lọ́wọ́ náà lákàn pariwo hey, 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 hey. Wàláhì, lẹ́yìn ọjọ́ díẹ̀ yẹn, ìran Yorùbá ti tún gbàgbé o. A ti gbàgbé o, a ti gbàgbé o. Láti gbà yẹn, lọ wò tá ẹ lọ wo street, ẹ mọ iye wèrè tó tó wà ń tajà sí ni.
Wọ́n ti pọ̀ jù. Àwọn wèrè fẹ́ẹ̀kì tí wọ́n kúta, wèrè tí ń gẹṣin lọ́sàn tí ń gọmi èèyàn lóru, wèrè tí ń fa pé ewúrẹ́ jẹyán tí ń fi tan àgùntàn jẹ ká. Àwọn ní wèrè tó pọ̀ ní títì tí ó dẹ̀ mọ́ sùn sórí àkìtàn, tí ó gbèrú wèrè sórí, tí gbogbo skin rẹ̀ ó dọ̀lù tẹ́ ẹ̀ ní mà kó fi ọ́ìlì para ni. Nítorí ti ṣẹlẹ̀ kọjá, àwọn ìlú tó lajú láyé, tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú ìran wọn, wọn ní àlá òkú tó rìpíìtì ara ẹ̀ mọ́. Ẹ wo bí tá a bá yé dé, tí Clifford Orji ni wọ́n rí. Ẹ wá wo bí tá a bá yé dé ń sìn. Láyé ìjọ́un tí wọ́n bá gbọ́ yí pé gbọ́mọgbọ́mọ ó gbé ẹnìkan, àwọn èèyàn ọmọ ọbẹ̀ náà ń pè Ọlọ́run járe owó tá a fi gbà á lẹ̀ o. Láyé òde òní tí wọ́n bá gbọ́ pé kidnapper gbẹ́ nìkan, àdúrà tí wọ́n mọ̀ ṣe ni pé Ọlọ́run má jẹ́ ó jẹ́ ritualist, má jẹ́ wọ́n tà fáwọn tí ó fi ṣògùn owó. Ṣe é rí pé ogun jogun lọ báyìí? Ìyá àjẹ́ ń sá fún kidnapper, àjẹ́ tó pinnu ẹ̀ ló sọ òun gangan ń sá fún kidnapper, torí àtòun àtògùn ẹ̀ ní ó kidnap pọ̀. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim.
Inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìran Yorùbá, mo fi orúkọ Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ṣé Ọlọ́run la fẹ́ kó sọ̀kalẹ̀ wá kó wá ràn wá lọ́wọ́ lẹ́yìn ìgbà tọ́lọ̀ ti fún wa ní gbogbo irinṣẹ́ tá a fi gbèjà ara wa?
Biqawmin yughayyiru ma bi anfusihim.
Hatta Ọba mi fún igu ẹ̀yà àṣà, Ọlọ́run fún lójú tó sàpù tó rìn jìnnà tó rìn jìnnà kó lè jẹ́ security fún, kó dẹ̀ lè fi jẹun. Ọba mi fún kìnìún ní eyín tó mú tó tóbi pàǹpà kó lè jẹ́ security fún, kó sì lè fi jẹun. Ọ̀nà wo lẹ́yìn yẹn jẹ́ security? Gbogbo àwọn ẹran tó jẹ́ carnivorous animal, kódà tó fi dórí ajá, tó bá rí tájá bá ń gbó tó bá ń ṣí eyín sókè, n tí ń sọ fún ẹni pé wò ó, ọ̀pọ̀ ń bẹ o, ọ̀pọ̀ ń bẹ o, wọ́n súnmọ́ mi o. Ó fi ń kí ààrẹ sẹ́yìn ni. Tájá bá ti ń gbó ní tìbínú tó wá ń ṣí eyín sókè, bẹ́ẹ̀ náà lẹ́yìn ọ̀gán kìnìún. Tí kìnìún bá ń bínú tó bá ń ṣí eyín yẹn sókè, ẹ̀rù ọba ẹranko tí ń bẹ lọ́ọ̀kan débi pé kò ní lè sáré mọ́. Ọba mi dá ẹja kan à ń pè ní electric fish, ẹja òjijì nínú omi. Bọ́dì lọ́lọ́run fi ṣe security tiẹ̀. Kò sí ẹ̀dá tí ń mí nínú ẹranko, nínú ẹja, nínú ènìyàn tí yóò fọwọ́ kan tí ò ní sọ̀kẹ̀. Wáàtí ẹja òjijì mi ó pọ̀ ju wáàtí electric tá ń lò nínú ilé lọ. Inú omi nísìnyí security tiẹ̀ nù. Ọlọ́run wá fún àwa ènìyàn, ó fún wa ní tó ju gbogbo ń tàwí yìí lọ. Ọlọ́run fún ènìyàn ní brain ká lè fi ronú pé wàhálà ń bọ̀, ká lè prepare sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tí wàhálà bá dé, ká lè tákù rẹ̀ lójijì. Ẹlẹ́ẹ̀kẹta, tí wàhálà bá lọ tán, ká má gbàgbé pé wàhálà kan ti wà o. Ìyẹn ni ò sí fúnra Yorùbá. Ní tó bá ti ṣe wá kọjá, ó ti ṣe wá kọjá lọ. Ẹ wá dúró àdánwò tó lóṣèlú fi kàn wá. Ẹjọ́ tó di 2027, tí wọn bá tuntun kó 2,000 naira dání sìn, á ti gbàgbé gbogbo ìyà tá à ń jẹbọ tí wọ́n sì pínrẹ̀ sí kóńgò kọ̀ọ̀kan. Ìran Yorùbá àmọ́ gbàgbé àdánwò, ó ní pọ́blẹ́mù wa kẹta. Ànílé ayé fọjú pọ̀ bí ẹ̀kọ́.
Bí ẹ̀kọ́.
Alẹ́ ni Ọlọ́run bá là ló lè.
Lólè o, kàmí mẹ́ni tó là Olúwa mi. Kàmí mẹ́ni tó là Olúwa mi. Kàmí mẹ́ni tó là Olúwa mi o. Kàmí mẹ́ni tó là Olúwa mi. Kàmí mẹ́ni tó là Olúwa mi.
Ọmọ ìyá mi, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ìran Yorùbá. Ọ̀rọ̀ ritualist yìí, ọ̀rọ̀ tìràmọ́nì Ìlọrin, ó mọ̀ tí tó ń dá ìdán. Àwọn èèyàn ò tó jí gìrì sọ̀rọ̀ ritualist yìí mọ́. Wàláyé ní ọkàn lé ní lámọ̀, Ọlọ́run ló mọ̀ who next. Ta ni ọ̀tún kàn tí ọ̀bọ̀ sọ́wọ́ ritualist? Ọlọ́run nìkan ló mọ̀. Àdìde mọ́, àgbìyànjú mọ́, àti gbàgbé. Ràmọ́nì nìkan la dojúkọ nígbà táwọn ràmọ́sẹ̀ kan náà ń bẹ ládùúgbò kálukú tí ń pààyàn jayé. Ilé tí wọ́n kọ́ sígbó là ń lọ wò. Aláwọn wèrè kan bẹ ń títì tán sì ń ṣiṣẹ́ fáwọn èèyàn up to now. Ó kẹ́ni tí ó lọ chẹ́ẹ̀kì wọn wò. Mélòó nù wa láti gbé protest dìde lọ sílé ìgbìmọ̀ asòfin? Ilé ìgbìmọ̀ asòfin state mélòó ló ṣòfin lórí ritualist? Ǹjẹ́ ìjọba ti bá wa ṣe òfin pé anybody tí wọ́n bá mú fún ritualist, kò sẹ́bẹ̀ ń bẹ̀, kò sí bẹ́ẹ̀lì ń bẹ̀, ìdájọ́ ọkú ni? Ǹjẹ́ ìjọba ti ṣètò lórí ẹ̀ báyìí? Adẹ̀ńláyé lọ apariwo Ramani agbẹnukúò lẹ́yìn tí Ramani ẹ̀ mọ iye èèyàn tí wọ́n ti tún pa.
Díẹ̀ là ń rí lórí afẹ́fẹ́. Àwọn kan bẹ tẹ́nì kò gbúrò bí ẹ wádìí ni. Mélòó ẹni tó sọnù tí wọ́n post ẹ̀ lẹ́ ń gbúrò ẹ̀ pé padà rí bíbá iná ti rí. Mélòó wa ni ìran Yorùbá? Ẹ jẹ́ àtàjì, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ẹ jẹ́ ká fight evil tí ń bẹ níta wa yìí. Yàrá dàlẹ́ ayì falitẹni a ó fẹ́ fi akùnmù.
Iná ṣẹ̀fẹ̀ àìdá lámúyù ní àmàmúrò. Iná ṣẹ̀fẹ̀ àìdá lámúyù ní àmàmúrò.
Ọmọ ìyá mi, mo fọba tó ní ọ̀pọ̀. Ilẹ̀ Nàìjíríà ni wọ́n ń pe bíbá yìí. Lọ lajú, lọ wake up. Ẹ̀yin tẹ́ ẹ wọlé, ẹ bá mi ṣí àjìnà. Bá a bá ti parí lẹ́kṣọ̀ yìí ni wọ́n á bẹ̀rẹ̀ dípò.
Falitẹni ó ṣẹ̀fẹ̀ àkùnmọ́.
Mo fi ọba tó ní ọbẹ̀ ọ́, má kó sọ́wọ́ ritualist. Tó o bá lọ bì kan, dágbére fún bàbá ẹ̀, dágbére fún ìyá ẹ̀. Bọ́ ọba tó débẹ̀ lójú ẹni ọwá lọ ni kò ti máa pè pé mọ́mì, mo ti débẹ̀ o, àdírẹ́sì ẹ̀ ní o, ibi tí mo wà nìyí o, mi ò ṣeré lọ. Tí wọ́n bá fẹ́ ṣàbúrú fún ọ, yóò reduce. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká pawọ́ pọ̀. Tó o bá ìlàjú tí wọ́n bá pa ẹ́, ẹni tó pa ẹ́ ó lè jẹ́ pé òun ó ṣe gómìnà láàárọ̀ ọ̀la o. Àmọ́ bí wọ́n ní bódodo ni ètò ṣẹlẹ̀ nílùú Ìlọrin, àmọ́ bóyá rúmọ̀ ni wọ́n ní wọ́n ti ń sọ wípé ọwọ́ tí a bá nílé arákùnrin yẹn pé kì í ṣe ọwọ́ ènìyàn, ọwọ́ ọ̀nà kí ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ibo lọmọbìnrin tó kú wá wà tá ń gbé pamọ́ sọ́ra sáfẹ́fẹ́ ni? Pẹ̀lú gbogbo evidence tí a rí nínú ilé rẹ̀ yìí, ọwọ́ rẹ̀ ó ṣe wá dọwọ́ ọ̀nà kí? Ibo síbo Nàìjíríà, Nàìjà ìbáyín 1 million.
Falitẹni ó ṣẹ̀fẹ̀ àkùnmọ́. Iná ṣẹ̀fẹ̀ ìdá lámúyù ní àmàmúrò. Iná ṣẹ̀fẹ̀ ìdá lámúyù ní àmàmúrò.
Nǹkan méjì kan bẹ ó ń kó bá wa nílẹ̀ Yorùbá ló sọ wá dọ̀lẹ́ pátápátá. Méjì yẹn ò kó bá wọn lé Haúsá, kò kó bá wọn lé Ìgbò.
Allah.
Tẹ́ ẹ bá rọmọ Ìgbò tọ́jú ọ̀dọ́, yóò kiri pọfú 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 títí tó bá sí òṣùká kúrò lórí ẹ̀, ẹ̀ rí awọ orí ẹ̀ tí ó kájọ. Ọmọ Haúsá géńdé ń fi ọsàn lẹ́gbẹ̀ẹ́ títì. Ọmọ Haúsá ó ń lagí kiri. Ìran Yorùbá adúró lórí ọ̀rá ìsà, ọwọ́ méjì fẹ́ nìkan tó àṣà. Ní tí majority ọ̀dọ́ Yorùbá tí wọ́n dúró lé lórí nù. Owó ìjọba ní majority Yorùbá ni wọ́n dúró lé lórí. Nǹkan méjì lọ́dàdánwò yẹn lẹ̀: ìgbàgbọ́ nínú oògùn. Bẹ́ẹ̀ bá ti nígbàgbọ́ jù nínú oògùn, wàláhì wọn kì í ṣe dáadáa láyé. Ẹni tó ṣoògùn ayẹta sára yóò mọ̀ bẹ́ẹ̀ lọ́n kógun ọ̀sẹ̀lẹ̀ kó wọn dán wò ni. Ó mọ̀ pé ọmọdé tó ṣe ra torchlight yóò mọ̀ bẹ́ẹ̀ lọ́n kí NEPA òun náà lọ lálẹ́ ni kó lè mọ̀ bó ṣe mọ́lẹ̀ tó. Ìyẹn ni ò jẹ́ ká fura. Àkọ́kọ́ ní gbàgbọ́ nínú oògùn, ìkejì ní gbàgbọ́ nínú luck. Kí ni ń jẹ́ luck? Lọ́ọ́ ṣiṣẹ́ ẹ̀, lọ́ọ́ gbìyànjú orí iṣẹ́ tó o bá ṣe, làlùbáríkà ó ti dé. A nígbàgbọ́ sí oògùn, a nígbàgbọ́ sí luck, méjèèjì wà ń fa ìran Yorùbá sẹ́yìn, kò jẹ́ ká lọ síwájú. Majority ọmọ Yorùbá ni a ti sọdún fífo. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi ṣe ààrẹ lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọlọ́run ṣe àwòrán kẹyìn náà.
Àmín.
Ilẹ̀ Yorùbá ó wá dìlú àdánwò. Bọ́ ọ bá lọ lé bábà, bọ́ ọ lọ gérun, ò séèfù. Àwọn bábà kan bẹ mí ní gbogbo bábà o. Àwọn bábà kan bẹ, gbogbo ohun orí tẹ́ ọ bá lọ gé lọ́dọ̀ wọn, wọ́n paaki ẹ̀ ní oníye tí wọ́n ń tà. Kódà kílò ni wọ́n fi ń ta orí fáwọn tí ó fi ṣògùn owó. Bó bá jẹ́ tóbìnrin ní tó bá rọ salon, wọ́n á gẹ̀rùn ọ̀ríjìnà kúrò lórí ẹ̀, wọ́n á dẹ̀ fi irun fẹ́ẹ̀kì, wọ́n ó dè mọ́ padà. Irun ọ̀ríjìnà tí wọ́n gẹ̀rùn oníbi tán ń tà sí. Àwọn tí wọ́n jẹ́ sagolo sago sagolo sago kọ́ majority wọn o. Tí wọ́n bá ń fi irin tú orí àkìtàn, wọ́n ń wá pampasì. Pampasì obìnrin tó fi diaspora tó fi ṣe menstruation, tọmọdé tó ti púpù sí, oògùn ni wọ́n fi ń ṣe. Ẹ wo bí tí gbàgbọ́ nínú oògùn tí ń ti wà lọ. Wọ́n á sọ ọmọ di ahoro, wọ́n á sọ ọmọ di empty láti kékeré ẹ̀. Obìnrin tí wọ́n ọmọ yóò wá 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 kò ní rí nítorí kó fi bímọ, wọn ti fún àlùjànnú jẹ. Ìwọ tó fẹ́ràn ọkọ, tó bá wà nù mọ́tò tàbí tó bá ń lọ, tó bá ti débi igbó kan, ẹdú ẹdú ẹdú, mo fẹ́ yàgbẹ́, mo fẹ́ kúkú. Ọlọ́mọdé ọ̀yà àgbẹ̀ wèrè. Àwọn ọmọ yahoo tí wọ́n fi bẹ́ẹ̀ ṣe búrẹ́dì, tí wọ́n fi ń ṣe bọ́tà, tí wọ́n bá kó bẹ́ẹ̀ jẹ wo ayé rẹ̀ jẹ́ tìǹù. Kíní kan wà lára salẹ́nsà mọ́tò, mo catalyst ńlò òyìnbó ń pè. Àwọn panel beater àtìlẹ̀ Yorùbá wọ́n ń pè ní indomie. Tí wọ́n bá yẹ kó indomie ara salẹ́nsà, kò tún dún bó ṣe yẹ ó dún mọ́, yóò máa dún pẹpẹrẹ pẹpẹrẹ pẹpẹrẹ, yóò sì máa mu epo. Wọ́n ti kó indomie ẹnu. Tọ́ ọba ìjẹ́ wọn kó indomie ayé ẹ̀ tiẹ̀ bá o. Bọ́ ọba tó wá lọ sùn sóòtẹ́ẹ̀lì, àdánwò.
Àwọn hòtẹ́ẹ̀lì kan bẹ lábẹ́ bẹ́ẹ̀dì, ìwọ́n ti fi nǹkan sábẹ́ bẹ́ẹ̀dì. Àwọn hòtẹ́ẹ̀lì kan bẹ ibi tó mi ìwẹ̀ ń sàn lọ, wọ́n gbé ti àwọn executive room, omi ìwẹ̀ àwọn executive ó ní tí wọ́n fi ṣe. Condom tẹ bá lò tẹ jù sílẹ̀ lóòtẹ́ẹ̀lì, àwọn páàkì ẹ̀ ní nǹkan ọmọkùnrin wọn nídìí ẹ̀, ó ní tí wọ́n ṣe. Ànílé ayé fọjú pọ̀ bí ẹ̀kọ́.
Kàmí mẹ́ni tí ó là Olúwa mi o.
Kàmí mẹ́ni tí ó là Olúwa mi.
Kàmí mẹ́ni.
O tún pọ̀ ọmọ ogun tọ̀run, òun fogun kógun. Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká wake up. Ó kálukú ló gbèjà rẹ o. Lè lọ àwọn jàbárí náà, àwọn òmìrán èèyàn giant tí wọ́n lè jẹ̀yàn láàyè, wọ́n ń bẹ nínú ìlú náà. Tá a bá wọbẹ̀ wọ́n pa wá, àwọn ọ̀fẹ́ wọ́n pa wá.
وإنا لن ندخلها حتى يخرجوا منها.
Àwọn ò ní lè wọbẹ̀, ó dìgbà tí wọn Ọlọ́run bá bá wa lé àwọn òmìrán jáde, lọ́fọ̀ọ́ ara rẹ̀ lé wọn jáde.
فإن يخرجوا منها.
Tí wọ́n bá ti jáde níbẹ̀.
فإنا داخلون.
Àwa náà wà wọlé síbẹ̀ nírọ̀rùn. Àwọn wáyé ogun, àwọn wáyé àwáyé ọ̀tẹ̀, ọ̀ wáyé ogun sì lọ fẹ́ jẹ́ nǹkan láyé. Ó lè jẹ́ nǹkan kan tó bá jagun ayé. Èèyàn jagun kéèyàn tó succeed láyé ni. Àmọ́ ogun tó wà reasonable ni kò jà. Má ja ogun tí ó wà reasonable. O ò gbọ́dọ̀ máa wá ogun kiri. Àmọ́ tí fìtínà bá lóun wá ká ọmọlé, jẹ́ kí fìtínà ọmọ pé náà pàdé àdánwò. Kò sí tí ó bẹ̀rẹ̀ tí ò ní lópin. It's a matter of time. Wọ́n làwọn ò ní lọ. Ọlọ́ni fa inna muharramati alayhim arba'ina sanatan yati'una fil ard. Nítorí pé wọn ò lọ jà fẹ́tọ̀ wọn, èmi Ọlọ́run sọ́dẹ̀wọ̀ fáwọn ọmọ Israel.
قال فإنها محرمة عليهم 40
Ìrìn tó yẹ wọ́n fi 40 days rìn, lẹ́yìn 40 years lẹ́tọ̀ọ́ débẹ̀. Ẹ jẹ ìyà ń tẹ́ ṣe. Àwọn àrọ́mọdọ́mọ wọn, wọ́n parẹ́ sínú ogun ìdàkó. Musa tó líìdì ogun gan kò padà délùú yẹn tó fi jáde láyé. Ó ń wòlú yẹn lọ́ọ̀kan ìníkúpa. Ọmọ ẹ̀yìn rẹ̀ Yusau òun ló padà wá líìdì àwọn ọmọ Israel. Má fọmọ Ádámà ní kú súnmọ́ wá.
Ọ̀rẹ́ mi mójútó lé ayé rẹ̀, ẹ̀mí ń jó tá lọ.
Ìjọba ìpínlẹ̀ Èkìtì, big kudos to you. Olórí ìjọba ìpínlẹ̀ Èkìtì, ẹ kú àfọpọlọṣe. Àwọn ní akọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ whistle blowing lórí ọ̀rọ̀ ritualism báyìí. Ọmọkùnrin kan ló fẹ́ sóògùn owó, ọmọ 21 years. Ó wá lọ bá babaláwo kan nílé. Babaláwo yẹn wá sọ wípé kó lọ wá èèyàn táwọn á fi sògùn owó wá. Babaláwo yẹn ló wá lọ jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pọ̀mọ̀ kan wá bá wọn o. Òun dẹ̀ tí ní kó lọ wá àyàn wá. Nígbà tí ó mú yàn dé, ọmọ àǹtí ẹ̀, ọmọ ọdún 6 ńlọ́lọ́ fà wá. Ọmọ 21 fẹ́ sóògùn owó, ọmọ ọmọ ọdún 6 sílẹ̀. Báwọn ọlọ́pàá ṣe dénú tí a gbé. Ìjọba ìpínlẹ̀ Èkìtì wá rí i pé áá rere lélẹ́yìí ṣe, wọ́n wá compensate ẹ̀ lówó gidi. Gbogbo ìjọba ìpínlẹ̀ tó kù, ẹ jẹ́ introduce whistle blowing. Bẹ́ẹ̀ ṣe introduce whistle blowing sórí àwọn tí ẹ jí owó kó ń jọ sí tí ò padà succeed, eléyìí ó succeed.
Owó ni babaláwo tí ń bá yàn sóògùn owó ń wá. Ẹjẹ́ ìjọba ọmọ pé owó rẹ̀ ń bẹ ńlẹ̀, owó rẹ̀ ń bẹ ńlẹ̀ ní tútù. Tó o bá ti rẹ́ni tó lóun ó sóògùn owó, ṣáàjọ mẹ́ni tí ó fi sóògùn owó wá, kárí ẹ̀rí kẹ́rì ó clear, iye báyìí lọ́gbà lọ́wọ́ ìjọba. Wàláhì, mo fi Ọlọ́run búra, gbogbo ẹni tí ń bá wọn sóògùn owó nù àfà, gbogbo ẹni tí ń bá wọn sóògùn owó nù babaláwo, ẹni tí ń bá wọn sóògùn owó nù wòlíì Christian, gbogbo wọn lẹ́rìí tí wọ́n kọ ẹ̀rí jáde. Tẹ́ a bá tiẹ̀ lè ṣe léyìí, ẹ rí i pé wàhálà ritualism wọn lọlẹ̀ nílẹ̀ Yorùbá. Iye tẹ́ ẹ̀ ná láti fi compensate whistleblower ó kéré sí iye tẹ́ ẹ̀ ná láti fight ritualism. Ẹ mọ iye ẹ̀mí ọlọ́pàá tí ń bá rìn, ìyẹn ibi ọba tí ń lé kidnapper kiri. Nítorí náà, part 1 and 2 ni wàá sí tèní. Ẹ̀yin ọ̀dọ́, kí ló dé tó fẹ́ bẹ̀bí rẹ jẹ́? Kí ló dé tó jẹ́ pé wọ́n ló fẹ́ jẹ́, tó fẹ́ jẹ́ symbol of sadness nínú ẹbí ẹ̀? Ẹnjìníà tí ń bá wa record, tẹ́ ẹ bá débẹ̀, ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe gé sí méjì. Kí ló dé tó fẹ́ sọ̀bànújẹ́ sínú ẹbí ẹ̀? Àwọn ọmọ kan jáde, wọ́n jẹ́ ògo fún ìdílé wọn pẹ̀lú hard working. Ìwọ jáde, ó fẹ́ dìbànújẹ́ torí pé ó fẹ́ lówó òjijì. Lìkúlì familin náà kọ̀ tún wà kò dàrú wá.
وزن لنا كندار في كل لحظة. وزن لنا كندار في كل لحظة.
Lìkúlì familin.
لكل فاميلي ناقة وقدارها.
Gbogbo fámìlì kọ̀ọ̀kan. Gbogbo fámìlì kọ̀ọ̀kan ló ní olú ọmọ, ògo ọmọ. Gbogbo fámìlì kọ̀ọ̀kan ló sì ní eléré ibú ọmọ.
لكل فاميلي ناقة وقدارها.
Lìkúlì family. Gbogbo fámìlì ló ní ọmọ kan takọsílẹ̀ wà lórí ẹ̀ pé olú ọmọ lélẹ́yìí, ọmọ ológo ni. Fámìlì míì dẹ̀ ń bẹ tó jẹ́ pé ọmọ táwọn rè dàgbà, ọmọ tí ó balẹ̀ ọlá jẹ́ ni, ọmọ tí ó borúkọ jẹ́ ni, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ lórí ìtàn Nábì Sọ́ọ́líù aleyhi salam. Àwọn ni wọ́n bẹ Ọlọ́run, wọ́n ní tó o bá fẹ́ ká gbà pa Nábì Ọlọ́run ni ọ, pàṣẹ fún ràkúnmí kó jáde nínú àpáta yìí. Ànábì Sọ́ọ́líù bẹ Ọlọ́run, ràkúnmí jáde nínú àpáta àtọ́mẹ́ ẹ̀. Òfin wá dé, torí gbogbo ń tó bá fagbára gbà, òfin burúkú ó tẹ̀lé. Òfin tó wá tẹ̀lé ni pé odò ẹyọ kan tí ń bẹ nílùú yín, ẹ̀yin ènìyàn nìkan kọ́ lẹ́ẹ̀ máa dààmú o, ẹ̀yin ọmọ mu mi ọjọ́ kan. Ràkúnmí tẹ́ ẹ béèrè ní túláàsì náà ọmọ mu mi ọjọ́ kan. Ńjọ́ tẹ́ ẹ bá pa ràkúnmí, àbí iná kọ́tù láàyè fàdàrú a
فذروها تأكل في أرض
ẹ filẹ̀ wọlé tẹmẹsùn àbísùn ìfọyà kúndàkúndà àdàbà kọ́ni.
ولا تمسوها بسوء
Ọjọ́ tẹ́ ẹ bá lọ fìyà jẹ ràkúnmí, ìyà tẹ́ ẹ jẹ, àrọ́mọdọ́mọ yín ò ní gbàgbé.
فيأخذكم عذاب أليم.
Arákùnrin kan wọ́n pè ní Kùdárù, òun ló lórí ibú inú ọmọ ìgbà náà, òun lọ́wọ́ aláyà ló bá ní kí ní ṣẹlẹ̀, ràkúnmí ọmọ bá wa pín omi mu, bó ṣe yọ ìdànù, ọba lọ pa ràkúnmí, ó pa ràkúnmí tán, làdánwò bá dé. Ó pa ràkúnmí tán, Ọlọ́run bá dán wọn wò, Ọlọ́run ó pa wọ́n bí ìgbà tí wọ́n ń gégi ni, ní ti bínú pé ń tẹ́ ṣe ẹ̀jẹ̀ ya rẹ̀. Fàlà àkáfù òkúbà wàlá yàkáfù òkúbà, Ọlọ́run ló mọ̀ bẹ̀rù tí wọ́n tẹ̀yìn ẹ̀ jáde. Ìyẹn ń túmọ̀ sí pé gbogbo agbára bútọ̀ bá fi fa nǹkan by túláàsì, wàláyé omijé ojú ni ọ ní ọ̀tẹ̀lẹ̀.
لكل فاميلي ناقة وقدارها. وزلل لنا كندار في كل لحظة. وزلل لنا كندار في كل لحظة.
Ọmọ ìyá mi tó bá ń bẹ nínú ayé, má kánjú jọjọ́ orí rẹ lọ, má kánjú kọjá kádàrá. Kádàrá ti kò lórí gbogbo nǹkan. Shortcut kì í gbé ní débì kan tó ju lẹ́ẹ̀kún lọ. Ìtàn kan ṣẹlẹ̀, mo ti sọ ní láìmọye gbà lórí wáàsí. Ẹrú Ọlọ́run kan ló sọ fún ìyàwó ẹ̀, ó lóun wá owó lọ, òun náà fẹ́ kí ọmọ òun ó gbádùn láyé, àmọ́ fi orúkọ Ọlọ́run búra fóun, tóun àfidé ẹnìkan ò ní rí òwò rẹ̀. Kò dàbí àwọn ọmọ ayé òde òní, ọ̀nbẹ ńlẹ̀ gan-an, wọn ògùn búṣú kátó wá sọ pé òní jìnnà wáfàì lọ̀rọ̀ wọn. Àwọn ọmọdé, àwọn obìnrin ayé òde òní, wáfàì ni majority wọn. Ò gbọ́dọ̀ jìnnà sí wáfàì, tó o bá jìnnà sí wáfàì yóò disconnect, yóò tún connect ibòmí. Ló ń bá bá tiẹ̀ lọ, ọwọ́ adélu tọ̀ lọ, ó sọ fọ́gà ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́ lọ́dà ẹ̀, ọdún tí màá lò ń bí gbogbo owó tí mo bá pa, ẹ̀yin lẹ́ẹ̀ máa kú sọ́dọ̀ o. Níjọ́ mo bá ń lọ ìlú mi ní ká ẹ kó fún mi, ẹ kàn máa fún mi ní tí ń fi jẹun. Ó wá lò bí 15 years lọ́dọ̀ ọ̀gá ẹ̀. Ó dijọ́ kan lọ́ba ní ọ̀gá mo fẹ́ padà sílé, owó sẹ́mi ẹ̀ tọ́jú ẹ̀. Ọba dijọ́ mẹ́jọ òní mọ̀ lọlé. Ọ̀gá bá pè é, jẹ́ ń fún ọ ní nǹkan kan.
Mo nímọ̀ràn tó fi sáyé tó gbádùn ayé ẹ̀, ìmọ̀ràn náà márùn ni. Àmọ́ o, tí n bá fún ẹ lówó mi ní fún ẹ nímọ̀ràn, tí n bá fún ẹ nímọ̀ràn mi ní fún ẹ lówó. Ọba lọ rò ó ní ẹ fún mi nímọ̀ràn. Ìmọ̀ràn, information ló máa ń jẹ́ kẹ́dàá wà chief láyé. Lọ́ba sọ fún ní àkọ́kọ́ ìmọ̀ràn, gbogbo tó bá ṣe láyé má dojú ọkàn ẹ láti fàdúrà bẹ̀rẹ̀. Ìkejì ìmọ̀ràn, gbogbo ìrìn àjò ayé ẹ má máa rìn short cut, kì í gbé èèyàn débi re. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kẹta, insubordination, ọ̀rọ̀ tí ò bá kàn ẹ́ má máa yọjú sí i. Olùmí ọ̀pá mi ò má jò jẹ́ pé wọ́n ló kọ́kọ́ débẹ̀ o. Àìmọye èèyàn tọ́rọ̀ tí ò kàn ti gbé lọ sọ́run. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kẹrin, gbogbo ìgbà tẹ́bi bá ń pa ẹ́ láyé, má máa jẹ oúnjẹ tó yẹ kó jẹ lálẹ́, má jẹ lọ́sàn-án o. Ebi ọ̀sán ṣe faramọ́, ebi alẹ́ ló léwu o. Ọ̀kadì àjà ni òun ò dẹ̀ ní wá. Máa pìsáàfù oúnjẹ alẹ́ torí ọjọ́ alẹ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, gbogbo ìbínú tí ó bá bí ọ, tó fi wá fa àdá yọ, tó fi fàbọn yọ, tó fi gé orí èèyàn, máa sọ bínú yẹn dọjọ́ kejì. Kó tó bínú, jẹ́ ó dijọ́ kejì, má jẹ́ ó jẹ́ ọjọ́ tẹ̀sùn ń lò ẹ̀ yẹn ìníwọ́n ló tẹ̀lé sùn. Ọba ló ń gbọ́, ó dágbére fọ́gà ẹ̀, ọ̀gá bá pè. Búrẹ́dì yìí ó rí pọ́tọ́ bí ọ̀fẹ́ tó dídí èèyàn special ni o. Mo lọ sílé oníbúrẹ́dì ni. Tó bá dé ìlú rẹ, ìwọ àtìyàwó ẹ ní ká ẹjọ jẹ búrẹ́dì yìí. Ṣàdéhùn pé ò ní jẹ́ lọ́nà, ọ ṣàdéhùn. Never continue rìn àjò. Ó jáde ńlé, ọ̀ràn tí àdúrà ọlọ́ọ̀bẹ lọ́nà nínú mọ́sálásí. Ó ń jáde lọ, ó pàdé ẹnìkan lọ́nà. Ìlú tó ń lọ yẹn ọjọ́ 7 ni. Ó ṣe gba sọtikọ́tì ìrìn ọjọ́ 3 ni. Ó ti yà síbẹ̀ tán kó tó rántí, ó padà sójú ọ̀nà. Lẹ́yìn ọjọ́ kẹrin, ó dé junction ìlú kan. Ilẹ̀ ṣú, oníkan gbà òun lálejò, wọ́n fún ní yàrá kan pé kó sùn sí. Ìgbà tó dòru ló ń gbọ́ ariwo tẹ́nìkan pariwo, ẹ gbà mí o, ó fẹ́ pa mí o. Ó ti bẹ́ jáde kó tó rántí ìmọ̀ràn, ó sá wọlé padà. Nígbà tó dàárọ̀ ọjọ́ kejì, àwọn aráàlú bá ń kí kú oríire. Ìwọ làkọ́kọ́ ẹni tí ó wọ̀lú yìí tí ó jáde láàyè. Ọmọọba ìlú yìí ó ní mental problem. Tí bá ti ń pariwo bẹ́ẹ̀ yẹn, tí ó bá mú ẹ̀jẹ̀ èèyàn, ara rẹ̀ ò ní balẹ̀. Àlejò làwọn tí máa ń pa jayé. Ọlọ́run ló yọ ẹ́ o, nítorí pé òun ní short cut ló fi sórí rẹ̀. Ọba dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́ba tó tẹ̀síwájú lórí ìrìn àjò. Ebi dé lójú ọ̀nà, ọ̀ràn tí ìmọ̀ràn pé oúnjẹ alẹ́ má jẹ láàárọ̀, má kánjú jayé. Gbogbo nǹkan ló lè tò níwájú Ọlọ́run. Ìgbà tó dé lu ẹ̀, alẹ́ ló fi wọbẹ̀. Ó wá rí ibi ilé ẹ̀, ó rí pé wọ́n tan ìmọ́lẹ̀, wọ́n tan láńtà síbẹ̀. Ó yọjú lójú wíńdò, ó wá rí ìyàwó ẹ̀ tó fi sílẹ̀ láti 15 years ago. Ìyàwó yẹn jókòó lórí chair. Ọmọkùnrin kan wá jókòó, ó forí ti orí ẹsẹ̀ ìyàwó ẹ̀, inú bá bí i. Ló bá yọ àdá, ó yọ idà nínú ẹrù tó kó dání. Ẹ wọ ẹni tó ń ṣe wàhálà lọ fún. Ọkùnrin náà jọ ń sunlé, òun á bẹ́ orí ọkùnrin yìí lónìí. Ló bá rántí mọ̀ràn ẹlẹ́ẹ̀karùn-ún, ló bá filé rẹ̀ lẹ́ ọlọ́sùn mọ́sálásì kan. Ńgbọ́ dàárọ̀ ọjọ́ kejì, ló bá yọjú sílé. Ìyàwó ẹ̀ fọ́ òkè, ó dìmọ́, ó ní má dìmọ́ mi. Wọ alábòsí, alábòsí gidi ni ọ́. Tó o bá jẹ́ alábòsí ni, látijọ́ tí mo ti là sọ́kùnrin kan lẹ́jọ́ ń lò pọ̀. Ìyàwó ní kí ló dé? Ló bá sọ̀tàn fún ìyàwó ní ha, ó máa dúpẹ́ fọlọ́run. Alẹ́ ọjọ́ tó ń lọ bá mi lò pọ̀, ìbálòpọ̀ yẹn dánmọ́. Ọmọ náà ọkùnrin ni, ọmọ rẹ̀ làjọ ń ṣeré. Olórí ń fáwọn ni mo gbé orí ẹ̀ lórí ẹsẹ̀ mi, mo bá fi nǹkan ra ni. Ọmọ kan ṣoṣo tó ní láyọ̀, ọba bẹ lórí ọba tó da pààyàn. Ẹ wo ètò ayé, ọgbọ́n la fi gbáyé, ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè.
La fi ń ṣàyè o.
Ọgbọ́n ń pọ̀ lọ́gbọ́n lára.
Ọlọ́gbọ́n lára.
Ọ̀fẹ́ ní tó jù ẹ kò lè
ráyè ṣe. Ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè o. Àpọ̀jù ọgbọ́n pọ̀lọ́gbọ́n lára. Kọ̀fẹ́ ní tó jù ẹ kò lè ráyè ṣe.
Àwọn àfáàní abibaka auna ma asa an yakuna baghidaka yawman ma wabghad aduwaka yawman auna ma asa an yakuna habibaka yawman ma. Tó o bá ń bínú sẹ́nìkan lọ́wọ́, bínú mọ́ níbà. Ẹnu ń bínú sí lọ́wọ́, ó lè jẹ́ pò ní ó sì fẹ́ lọ́la o. Tó o bá ń bá yàn sọ̀rẹ́ lọ́wọ́, sọ̀rẹ́ mọ́ níbà, máa fọjọ́ ọjà sílẹ̀. Kò sẹ́ni tí ò lè dalẹ̀ láyé nínú ẹ̀dá ènìyàn. Ọ̀rọ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin alálàáfà nílẹ̀ Yorùbá, ẹ rí i pé mo sọ ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn pé wàláhì mo ti determine tẹ́lẹ̀ pé níjọ́ abábẹ́rẹ́ Ramadan náà gbogbo cases ni màá dànù pé àwọn kìíní yìí ń dí mi lọ, kò jẹ́ kí n rìnrìn àjò ẹ̀kọ́ bí mo ṣe fẹ́ rìn, mo ṣe fẹ́ rìn tí ò bá sí ìtọ́mọbìnrin tó tún rọ́pá láwọlé. Ẹ wá dákun, àáfàá wa Tí wọ́n gba àlejò, àlejò lẹ́gbà, kò sí tó burú mbẹ̀. Àmọ́ mo fẹ́ call attention ọkùnrin yẹn o. Ẹni ọwọ́ lọ ẹ̀ níjà o, ìjà ò sí láàrin yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ẹjọ́ jàbí ṣe wulẹ̀ ọmọ ẹ̀ níjà o. Àwọn tẹ́ ẹjọ́ ń jà lẹ́jọ́ kóra yín lọ kóòtù. Kí ló dé tó rìn ọ̀nà tí àlàáfíà ò fi wá? Bàbá wa tó fẹ́ parí ìjà, jẹ́ wọn mú ẹlẹ́yìn lọ́dọ̀ bàbá Mudiru. Tí ẹ bá perú wa náà á tẹ̀lé ọ. Àbọ̀ jàjà pé bọ́ bá lè kú okú, àmọ́ bá àtúnjọ ṣàjọṣe inú ayé. Ìjà òsú wa kò dẹ̀rẹ̀ wá torí àjà nítorí bàbá kankan o. À ń jà nítorí ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, nítorí kí ṣọ̀kan kálàáfíà kó lè jọba nílẹ̀ Yorùbá ni. Kò sí bàbá tó gbéṣẹ́ rán wa ní òní jẹ́ kó dùn wá táwọn bàbá kan bá ń ṣe bákan torí wọn ò gbéṣẹ́ rán wa. Bàbá Mudiru Markaz, àwọn lárí tí wọn dúró déédéé. Lọ bá bàbá Mudiru Markaz. Wàláhì gbogbo wa, àtọ̀rẹ́ wa Amẹ́ríkà, àtọ̀rẹ́ wa lọ́rin, everybody ọ̀dà tọwọ́ wa lẹ̀ lábàdàn rẹ̀ padà. Bàbá ní o lọ kóòtù, ọ lọ sáyìn tó lóò lọ kóòtù, ó dáa, lọ bá bàbá Mudiru. Ẹsẹ̀ tú ọ̀rọ̀ yìí kílẹ̀ Yorùbá kí wọ́n má máa fàbùkù kan Islam mọ́ pé wàhálà ìjà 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 lójoojúmọ́. Àgbà yìí pé kì í ṣe gbogbo ìjà téèyàn bá jáde yóò realize ní tí ń fẹ́ 100%. Abẹ́nìkan jà, kálàáfíà òjọba nílẹ̀ Yorùbá la fẹ́, kálàáfíà òjọba là ń fẹ́. Ó ṣeéṣe lọ́jọ́ ọ̀la kó jẹ́ pé wọ́n ló padà jẹ́ èèyàn wa, àwa náà lè padà jẹ́ èèyàn rẹ̀. Àmọ́ bá a ṣe ń bá a lọ yìí, wàláhì kò sí wa kò rẹ̀ wá o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn àlàáfíà, ẹ rí i pé mo ti sọ̀rọ̀ yẹn pé mo ti fẹ́ da gbogbo kinní yìí sílẹ̀. Àmọ́ rìn bó ṣe yẹ kó rìn, tẹ̀ríjú nàjáta wàlámtẹ̀sí lókì màsálíkà.
Inna safinata la tajri ala al-yabasi. Inna safinata la tajri ala al-yabasi.
The Great Wall of China, nínú gbogbo ayé, China ló kọ́kọ́ ṣe wall tí wọ́n fi cover lu wọn. Great Wall of China, wọ́n fi odidi 150 years ni wọ́n fi ṣe wall fence tó yí ìlú wọn po. Bí ìran kan ṣe ń kú níran míì tó ń gbé dìde. Ọdún tí wọ́n wá kọ́ Great Wall of China tí wọ́n kọ́ tán, ọba tí ń bẹ nípò ọkàn rẹ̀ balẹ̀ pé hàn gbogbo àwọn tí wọ́n ń kógun jà China láti ta kò sọ́nà bí wọ́n gbà mọ́. Lọ́wọ́ a rí pé lẹ́yìn ìgbà yẹn lógun yẹn tó wá pọ̀ sí. Làwọn tí ń ja China lógun yẹn tó rọ́nà wọnú ilé wá. Ó wá gbé ẹ̀kúárì dìde, ló wá rí wípé àwọn ọ̀tá ò fo fence wọlé mọ́. Àwọn security táwọn fi sẹ́nu ọ̀nà géètì làwọn ọ̀tá ń bribe. Àwọn bá ti fún wọn lówó, wọ́n á gbé wọn wọlé, wọ́n á pa àwọn èèyàn, wọ́n á gba dúkìá wọn, wọ́n á tún gbàbẹ̀ jáde. Ó ti mọ̀ pógun lé níjà òun kì í ṣògùn ta. Tó bá wá rí bẹ́ẹ̀, wàláwà náà ni a sì á lè ná fún ìwà jáde ta ní kẹfí rọ́tà wà ní
Jáde ta ní. Lẹ́tí àná tọ́lébó.
wàlẹ́kìnà ní
Àṣìyá ìyá ń fa sọ̀rọ̀ wàhálà yàrá ṣàbà ìjà sọ̀rọ̀.
Tó bá jẹ́ pé nítorí ìtara mi nìkan ní wàhálà ò ní pọ̀ tó bá yìí.
ولو أنني أسالنا وجدتني
Èmi lẹ́mìí àforíjì á ti gbàgbé ọ̀rọ̀ ìtipẹ́tipẹ́. Mo wá ń ṣàdéhùn arẹ́dì láti gba àlàáfíà láàyè bẹ̀tì ṣe ń tó yẹ kó o ṣe. Kódà bọ́ bá ṣe ń tó yẹ kó o ṣe tán, bọ́ ọ bá fẹ́ pàdé mi tó fẹ́ kí ni àkìrà wa tá tó di mọ́ra wa.
للذي أنا طالب كثير الثواني للذي أنا طالب.
A lè jàjà kan lọ títí láíláí. Àmọ́ gbà ìṣe ń tó yẹ ká ṣe, ìjà continue. Ẹ wá rí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ àfúrà dáadáa. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ fura. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á change strategy tá à ń lò. Ṣé dandan ni ká máa attack èèyàn, ká máa bú yẹn nítorí pé a fẹ́ correct ẹ̀ ni? Anabi tá a láàtẹ̀lé, anabi change strategy.
Sallallahu alayhi wa sallam.
Anabi jagun Badari, ohun ìní, ó jagun Uhud, ó ń jáde lọ jagun in self defence ni.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wín ní mùsùlùmí, wọ́n wín ní anabi. Anabi gbà yí pé ọjọ́ kan máa jẹ́ tọ̀tá, ọjọ́ kan máa jẹ́ tọ̀rẹ́. Ó dogun ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún kógun wá bá anabi. Change strategy. Ó rí pé strategy second time yẹn ò pay, ó sáré change ẹ̀ pé a ní lọ fèsì wọn lójú ogun headlong. Ẹ jẹ́ ká gbẹ́ ditch, khandak, ká gbẹ́ kòtò yìí lu Mẹ̀dínà po, kí kòtò yẹn ó fẹ̀ gan-an, kó dẹ̀ jìn gan-an, kó jẹ́ pé wọn ní lè wọ̀lú wá bá wa. Nígbà táwọn ọ̀tá dé, wọn lè wọ̀lú, wọ́n ti gbẹ́ kòtò yìí lu wọn po. Àwọn náà ń bẹ́ nù lu, wọ́n kó ń jẹ sínú ilé, wọ́n ń ṣàdúrà, wọ́n ń kí wọn, kálukú sì ń jẹun. Nígbà ó di ọjọ́ kẹsàn-án táwọn ọ̀tá ti lù ń bẹ̀, àgbà atẹ́gùn òjò ìjì burúkú ló gbá erùpẹ̀ sí wọn lójú, majority ló fọ́ lójú.
Allah.
Kí ló mú ànábì ṣẹ́gun silently? Ó change strategy ni. Àwa mùsùlùmí ayé kò sí tó dùn mọ́ wa níbi káwa mùsùlùmí ọmọ bára wa jà. Nǹkan yìí ń yẹ̀yẹ́ Islam. Mo fi ọba tó ní wá bẹ̀ wá. Ẹ ṣe jẹ́ kí gbogbo owó decide pé odidi ọdún kan ẹ já change strategy wa wò. Strategy ká yẹ̀yẹ́ àgbàlagbà, ká yẹ̀yẹ́ àfáà, ká máa sọ ń táàmù nípa ẹnì kọ̀ọ̀kan, ká máa ṣépè, ká máa bẹ́ẹ̀ bú, ká change strategy yìí. Islam mọ̀ ní nílẹ̀ Yorùbá. Kódà ó fi débi 20 years ago. Béèyàn ò bá jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ obìnrin, wàláhì yóò máa dírẹ́sì bíi mùsùlùmí ni. Ó sì mọ̀ pé òun ṣe mùsùlùmí torí yóò lòbòrí. Ọmọ pé ni ọba lòbòrí ló ní respect láyé ìgbà yẹn. Ẹni tí kìí ṣe mùsùlùmí lọ́kùnrin yóò mọ̀ wá jàlábíà. Ẹni tí ó ṣe Islam rí yóò mọ̀ wá ẹni tí ó ròyìn ìlú Mákà fún un. Pákéjì táwọn bàbá wa fún Islam nígbà yẹn ni wọ́n takú ẹlẹ́sìn Christianity, wọ́n takú traditionalist, wọn kálukú ń ṣe tiẹ̀ lọ. Sẹ́ẹ̀mọ̀ yìí pé tí ò bá síjà àlá òfokò ọ̀lẹ́ràn. Tí ò bá ti síjà àwọn èèyàn mọ̀ difference. Bẹ́ẹ̀ tíjà bá ti ń bẹ, gbogbo ń tà bá ń ṣe wọ́n máa rò pé fi ń pòwe ni.
Allah.
Àwa afáàlẹ̀ Yorùbá, ẹ dákun, mọ́ fọlọ́ǹbẹ̀ wá, ẹ jẹ́ ká cooperate. Àbùkù tí ń kan Islam lẹ̀ Yorùbá yìí pọ̀. Ká tiẹ̀ ṣé wò lọ́dún kan ká wò ó, ká má bu ẹlẹ́sìn kankan, ẹ fẹ̀sìn wọn sílẹ̀. Quran ti wọ́n wa pé ẹ má bu ẹ̀sìn wọn, káwọn náà má wàá bu Ọlọ́run yín. Wala yasubbu alladhina yad'una min dunillah.
ولا تسبوا الذين يدعون من دون الله
Ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run àwọn tí wọ́n ń sìn nǹkan míì lẹ́yìn Allah.
فيسبوا الله عدوا بغير علم.
Àwọn náà padà wá bú Ọlọ́run yín ní ti kẹta, ní ti tọ̀ta, ní ti bínú, wọ́n padà wá bú Ọlọ́run yín. Ńlọ́fà irọ́ ànábì jí pátá pupa. Ṣé wọ́n ń wọ pátá láyé ànábì ní kò pátá ò tí ì láyé ń gbà wọn. Èwo lọ́wọ́ kan pátá pupa? Òdìdí lẹ́tọ̀ ní bọ̀. Ara ẹ̀ ló fa ìtumọ̀ tàbátì àdá. Bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀, ẹ fi tàbátì àdá kírun. Tàbátì àdá ló dùn kírun ju tẹ́yìn tó gba ládàá. Gbogbo àyà tí ń bẹnu Qur'an ládàá ni bọ́ọ̀ bá ti ń kà. Ilé tí ẹ bá ti ń ka Qur'an, ìmọ́lẹ̀ Ọlọ́run máa ń bo bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n ṣe mùsùlùmí tẹ́lẹ̀, wọ́n máa ń bí àwa mùsùlùmí ni pé ẹ wá bá a kà kí ni yín tẹ́ ẹ máa ń kà, ẹ bá wa kà káànú Ọlọ́run sọ̀kalẹ̀. Àmọ́ nísìnyí kọ́ ẹ yẹ̀yẹ́ Ọlọ́run, àwọn náà yẹ̀yẹ́ ọba tó dá yàtọ̀ wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣe jẹ́ ká fọgbọ́n ṣe é, ẹ ṣe jẹ́ ká tiẹ̀ rò wípé ká fi ọdún kan sílẹ̀ káwa náà mọ́ bára wa jà. Àmọ́ pé àwọn aṣebi pọ̀ láàrin àwa àfa mùsùlùmí. Àwọn tí ń kọjá àlà Ọlọ́run wọ́n pọ̀ láàrin wa. Àwọn tí ń mẹ́bọ mẹ́sìn wọ́n pọ̀ ní àárín wa. Àwọn tí ń fèèyàn sowó wọ́n bẹ láàrin mùsùlùmí náà. Kí ló dé tá a dá sọ bó tiwa ká máa bá wọn wí lábẹ́nú? Kí ló dé tá a gbìyànjú rú tílẹ̀ Haúsá ṣe tí a ní ìjọ Hisba, ọmọ ogun Hisba tó jẹ́ pé mùsùlùmí tó bá ti kọjá yẹ àwọn ni wọ́n máa lọ gbé nínú ilé. Mùsùlùmí ló wà fún, kò wà fẹ́lẹ́sìn mi. Àwọn ni wọ́n máa lọ mú wọn lé. Ìwọ ló ṣe báyìí fún Kírísítẹ́nì alábùsí ni ọ, ọyá máa bọ̀ nbí. Wọ́n sì gbé dé kóòtù. Kóòtù ìjọba náà wọ́n gbé lọ, wọn ọ̀dà kóòtù.
Allah.
Kí ló dé tá a lè jẹ́ kálàáfíà jọba? Ẹ jẹ́ á respect àwọn bàbá wa yìí. Lára tó bà wá jẹ́ ní káfẹ́nu yẹ̀yẹ́ àgbàlagbà anyhow. Tá ẹ̀jẹ̀ gbọ́n tá nàbì sọ nípa àwọn àgbàlagbà pé àlùbáríkà àwọn ọmọdé ọ̀dọ̀ àgbàlagbà lọ́lọ́run tó sí.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀dọ̀ àgbàlagbà ní. Anábì tó ní wallahi laysa minna man lam yarham kabirana wala man lam yarham sagirana wala yukrimu kabirana.
نعم صغيرنا ولا يكرم كبيرنا والله ليس منا.
Ẹni tí ó ṣàánú ọmọdé tó lè gé orí ẹ̀, anábì ní kì í ṣe mùsùlùmí.
Allah.
Ẹni tí ó pọ́n àgbàlagbà lé, anábì ní kì í ṣe mùsùlùmí. Àwọn àgbàlagbà yìí níṣẹ́ tí wọ́n ṣe fún wa. Wọ́n fi ọ̀rọ̀ Islam, wọ́n fi tì sọ́dọ̀ àwọn ọba nípìnlẹ̀. Ẹ mọ̀ kó ní mí nìní. Àwọn mọ́sálásí tí wọ́n kọ́ fáwọn ọba, ẹ mọ̀ kó nítumọ̀ ni. Protection àwọn ọba ayé dọ́hun ni wọ́n fẹ́ kí wọ́n lò lórí Islam. Àwọn àfa ayé dọ́hun wọ́n máa ń àtàchì ara wọn mọ́ ọba àlú kọ̀ọ̀kan ni. Ọba àlú náà sì máa ń fọkàn balẹ̀ báwọn àfa ń bẹ pẹ̀lú mi. Àmọ́ bí tá à ń báyé lọ yìí, Ọlọ́run kó jẹ́ kí dáadáa ó gbẹ̀yìn ẹni.
Àmín.
Kí ló dé tá a lè máa béèrè kí ló ń ṣẹlẹ̀ mọ́ ká tó attack? Bàbá wa láàfin Ọ̀yọ́ tuntun, Ọba Abdulhakeem Ọ̀wọ́adé, a gbọ́ press release tó jáde bóyá jẹta àbí jẹrin tí wọ́n ní ọba wọ̀ pèbí, wọn ó dẹ̀ ṣe orò fún wọn, dẹ̀ ní kọfí wò bẹ̀rẹ̀. Ntó kàn tó yẹ ká mùsùlùmí ọkọ́kọ́ ṣe, ọba yìí jáde ó ní mùsùlùmí lòun, ká kóra wa jọ ká lọ bá a. Tá a bá lè débi tó wà, ká gbé àwọn tí wọn bá jẹ́jọ́yè.
Irú kí leléyìí ní 28th century àbí 24th century, ní computer age, láwa lẹ́nìkan ò ní jáde? Eléyìí ọba lànà ọ̀làjú mu kámẹ́tì ẹ̀ tí ì sọ̀tọ̀ lọ́hùn. Eléyìí ọba mu ẹ rántí, ọba yìí kọ́ ló ṣe òfin yìí o, ó bá ńlẹ̀ ni o, òun ṣẹ̀ṣẹ̀ dé ni, kò tí ì jókòó. Bí wọ́n ṣe ń bá a bọ̀ tẹ́lẹ̀ làwọn fẹ́ lò ó. Káwá educate ọba yìí, ká jẹ́ kó mọ implication tí wọ́n fẹ́ ṣe yìí, pàápàá jùlọ nínú oṣù Ramadan. Wàláyé, ó possible kàkà sùn gbogbo kìnìyẹn yẹn. Àmọ́ ń táwa mùsùlùmí ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe akànjáde ni, that ọba must be arrested. Ah, from where to where? Ọlọ́run náà mú sásì fìrì àwọn náà, ó ní fakúlá lahu qawlan layyina. Tó o bá dọ́dọ̀ fìrì àwọn náà, rántí pọ́ bá ní o, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kò sọ fún. Aya Quran káti ẹ̀ wá wò pé ọba yìí sẹ̀ débẹ̀ ni. Bó ṣe débẹ̀ yẹn, Christian yóò struggle kọjá tàwọn, traditionalist yóò struggle kọjá tàwọn. Àwa mùsùlùmí là àkọ́kọ́ àtáàkì gbára. Kò ní kó bẹ, kò ní kíyàn jẹ́ kó bẹ̀rù Islam o. Bó ṣe lè wù kó jẹ́ mùsùlùmí tó, kódà kó má jẹ́ mùsùlùmí ni wọ́n fi jẹ́ Aláàfin, ó deserve a certain respect. Lóòótọ́, òfin yẹn fẹ́ trample upon our right, pàápàá jùlọ nínú Ramadan. Ó fẹ́ trample upon our right, agreed, but pẹ̀lẹ́, Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà fi ń so lọ́jà. Ẹni tó bá fẹ́ so lọ́jà, tó bá débi tán tí ń tarú, kó bẹ̀rẹ̀ kó tú díẹ̀ lẹ̀. Tó bá débi tán tí ń tẹran, kó yọ díẹ̀ lẹ̀, wọn à ní fura. Tó bá débi wọn tí ń taṣọ pàdí mọ́, kò sí tí òun nísọ aláṣọ nísọ aláṣọ. Kí ló dé tó jẹ́ pé gbogbo tiwa attack ni, attack ni? Alaysa minkum rajulun rashid. Kàtí ẹ̀ wá kọ lẹ́tà sọ́ba pé nǹkan báyìí ṣẹlẹ̀ o, àbùkù ńlá ni fún Islam. Ẹ̀tọ́ àwa mùsùlùmí ni wọ́n fẹ́ fi jẹ, ni wọ́n fẹ́ fi jẹ wa. Bẹ́ẹ̀ yóò bá jarújà yẹn, ẹ ní máa wa Islam nìkan mọ́ra, ẹ kó ẹ mú Kírísítẹ́nì mọ́ra, ẹ mú àwọn tí náà mọ́ra, ẹ jẹ́ àjọgbọ́ra wáyé gbogbo wa kí ni yọjọ́ àfẹ́tì o. Àmọ́ ká máa wá rí Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn wàhálà, wàhálà, wàhálà. Tá a bá béèrè right, there are ways téèyàn fi béèrè right. Anabi ò béèrè right in an insulting way rí náà. Aláàfin ò kéré nú ọba ayé, nínú first class ọba, nínú top ọba ilẹ̀ Yorùbá ló wà. Kẹ́nìkan sì dìde kó sì kọ́, he must be arrested and taken to prison. Ṣé bàbá rẹ lóru pọ́n bá wí ni? Ṣé bàbá rẹ lóru pọ́n bá wí ni? Òun kọ́ ló ṣòfin yìí, ọba ńlẹ̀ ni. Gbogbo wa gan tá a jẹ́ ọmọ Ọ̀yọ́ tó fi mẹ́mí náà, mo lè wà láyé ńgbà wọn jẹ tí bàbá wa Adéyẹmí jẹ Aláàfin bẹ̀ tí mo kéré, mi ò lè understand bí wọ́n ṣe ṣe ń gbà yẹn. Bàbá Aláàfin lò 53 years lórí oyè. Ẹ mọ̀ pé majority culture yẹn ni a ti ló ní a ti gbàgbé, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ronú ni. Computer age táwa wà láàfin tún kinní yẹn ṣe, á súnmọ́ba ni, á gbé súnmọ́ ni. Ẹni agbára bá ń bẹ lọ́wọ́ ẹ̀, á ní fọwọ́ padà ẹ̀ lójú. Ẹ dákun, bá a bá ṣe pọ́n ọba ìlú wa létó, bẹ́ẹ̀ náà làpẹ́lẹ́ ó sì máa bá ọba míì tí ó tún dé lẹ́yìn ẹ̀ o. Ìjà tíjọba bá bàbá wa Adéníran jà láyé ọjọ́ ń táwọ́ lọ́wọ́ bá bàbá wa Adéníran jà, ó affect ipò Aláàfin láàrin ipò ọba Yorùbá dọ̀là. Kò sẹ́ni tí challenge Aláàfin tẹ́lẹ̀. Wọ́n kaṣọ lójú eégún, wọ́n yọ ọba kúrò nípò, wọ́n tún mú odidi ọba àbòmíì, wọ́n fi ṣe governor lé lórí pé máa san salary ẹ̀ kó lè mọ̀ pé wọ́n lọ̀gá rẹ̀, wọ́n lọ̀gá òun. Ntíjọba bá bàjẹ́ láàrin ọdún 4, Ọlọ́run ló lè tún ṣe. Ẹ dákun, ẹ jẹ́ ká fi làákàyè ká fi propagate Islam. Gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́wọ́ wọ́wọ́ wọ́wọ́. Eléyìí tí mo wí, mo mọ̀ pé wọ́n á jáde fún mi, wọ́n á tún jáde tí wọ́n á sọ̀rọ̀. Ọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí la rí, Ọlọ́run ló mẹ́ni tí ó lọ́la, ẹnìkan ò mẹ́ni tí ó kàn yín gbó. Ọlọ́run ló mọ̀ bí orí ń bẹ́sẹ̀ lọ.
Ẹnìkan ò máa gi tí ó kẹ́yìn gbó. Ọlọ́run ló máa bí orí fẹsẹ̀ lọ.
Ó ṣeé ṣe ká tó jẹ́ Aláàfin míì, àwa lè mọ́ sí láyé mọ́, ó lè jẹ́ lẹ́yìn àìmọye ọdún, a sì lè wà láyé. Ètò Ọlọ́run ni. Àmọ́ tí mo sọ ni pé ẹ fún ọba tí bá ń bẹ́ńbẹ́ ní ọ̀nà rẹ̀, ẹ fún ní respect yẹ, kó náà wá dá respect yẹn padà sórí ẹ̀sìn wa àti sọ fún Ọlọ́run wa. Níjọ́ tí ẹ ti ń jọba lọ́yọ̀ọ́, Christian ọ̀jọba Ọ̀yọ́ rí o. Traditionalist àwọn máa fi traditionalist kún Islam wọn ni, pẹ̀lú pé culture làwọn ń ṣe. Ó bẹ̀rẹ̀ látòrí Aláàfin Àtìbà èèdórí bàbá wa Adéyẹmí. Mùsùlùmí ni gbogbo wọn tí wọ́n dẹ̀ ló kọ Islam. Gbogbo wọn ni wọ́n ń kọ́ mọ́sálásí. Kò sọ́ba tó jẹ lọ́yọ̀ọ́ tí ò ní mọ́sálásí tiẹ̀ tó kọ́ kó tó lọ. Mọ́sálásí bàbá wa Gbádégẹṣin lọ́ọ́ wò bó ṣe tóbi. Mọ́sálásí Alólódù ń bẹ lọ́yọ̀ọ́. Gbogbo wọn ni wọ́n kọ́ mọ́sálásí.
Kí ló dé? Ẹ jẹ́ ká fi sùúrù, ìjà, wàhálà, ká máa búra wa, ká máa ṣépè fúnra wa, ọmọ náà lélẹ́yìí, ọmọ náà lélẹ́yìí. Ṣàgálítà náà fi ṣàkà fi mọ́ lásìtà tó dirí kù.
Takunu lillahi madha hina talqahu. Takunu lillahi madha hina talqahu.
Ọba tó dá yé àtọ̀run ó ti kọ́ wa bá a ṣe ṣe àwa la tẹ̀lé.
Ṣàgálítà nafsaka fi ma.
Kí ló dé kẹ́ keep ara yín busy lórí nǹkan tó lè ó lè achieve ẹ by force, ó lè achieve ẹ. Ẹ dákun, ẹ sọ force kan tá a fi achieve nǹkan rí. Force yóò dá wàhálà lẹ́yìn. Àwa ń lo force, àwọn Christian àwọn ń lo ọgbọ́n. Nítawọ̀ wà lè achieve, àwọn dẹ̀ achieve ẹ̀ mọ́ wa lára.
Allah.
Ẹ lọ wo gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìlú ńláńlá tí ń bẹ ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ tó yí gbogbo ìlú ńláńlá po, àwọn ẹlẹ́sìn kan ní ọjà rà tán. Àwa sì ń bẹ́ ń gbòòrò táǹjà sí plọ̀tì kan lórí mọ́sálásí. Àwọn dẹ̀ ń ra 10,000 acres tí ń rà á jọ níbi àwa tí ń bára wa jà. Sọ́tẹ̀jì tiwa ní géènì tiwọn, torí pé àwọn fọgbọ́n ṣe. Tá a bá lè pa inú pọ̀, àwa àfa mùsùlùmí ilẹ̀ Yorùbá, tá a decide pa àbára wa jà mọ́, tá a decide pé ọjà agbàpẹ́ ní èṣù ni wọ́, àmọ́ àní sùúrù àti ẹ̀fẹ́ lu ọdún kan wò. Tá a bá lè ní sùúrù fúnra wa, wàláhì kò sí ẹlẹ́sìn tí ó takò mùsùlùmí. Àmọ́ àìrìnpọ̀ ejò ní í ṣekú pa wọ́n. Bọ́ká bá ń lọ wájú tí ṣèbé tẹ̀lé èèyàn tí ó pàdé wọn lọ́nà ó mọra ẹ̀. Àmọ́ ńgbà gbogbo wa ti yà lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, àkídà wa lè yàtọ̀ síra wa. Orúkọ Islam ní gbogbo wa dágbé dání. Ọlọ́run ò mọ orúkọ ọjọ́ kankan ju Islam lọ. Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó
Òwí tó.
mo ní kí ẹ má ṣe kà, nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Ọba Abdulhakeem Ọwọ́adé, àbí Ọlọ́run ọba fún ẹ, Ọlọ́run kó bá yín gbé.
Àmín.
Àlọ́ gbadé kárí níwọ nìkan.
Ìwọ nìkan o.
Ó bá ń tètè ayé níwọ nìkan.
Níwọ nìkan.
Láyé àsìbá ẹ gbé.
Ọlọ́run tó láyé àsì bá ẹ gbé. Ọlọ́run tó láyé àsì bá ẹ gbé.
Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀.
Gbádùn pọ̀.
Inú mi ń dùn lẹ́nu jọ́ mẹ́ta ń gbà mo rí àwọn wáàsí kan táwọn èèyàn ń ṣe àkiri, wáàsí táwọn ẹrú Ọlọ́run kan ṣe lórí pé ẹjẹ́ àṣọ̀kan, ẹjẹ́ àtọ́jú níbọ̀ yìí kankan náà ní gbogbo àwọn ní àhán ní tí mo wí náà ní gbogbo yín sẹ́ń rìpíìtì yìí.
Inshallah.
Kò sí ntẹ̀yìn wí tẹ̀mí padà sórí ẹ̀rí, ntẹ̀mí bá wí tẹ̀yìn tako ní gbogbo yín padà wá ṣe. It's a matter of time, torí mo mọ̀ pé dòdò ni mo gbé dání. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Thousand acres of land la ní nílẹ̀ Yorùbá. Ibi ọba fẹ́ sí ni kò sọ. A dẹ̀ ń ṣe promo lọ́wọ́ àjì 2025. Ẹ tẹ̀lé lè ṣẹ́ wa, ẹ gbádùn àjì yín dọ̀ba. Ẹ mọ́ ọmọ yín wá sílé kéwu àti skul wa, àwọn ọmọ náà lálùbáríkà. Ẹni wọ́pọ̀, ẹni wáyà, ẹ text message tàbí kẹ́ lu WhatsApp number wa, 0805781 818. Àti mùsùlùmí àti Christian ni o, àmọ́ mùsùlùmí ọ̀fẹ́ mùsùlùmí, Christian ọ̀fẹ́ Christian, kò jù báyìí lọ. Ìlú òyìnbó, UK, US, ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ Áfíríkà, ilẹ̀ Russia, everywhere ńlá ní obìnrin ládẹ̀ ní ọkùnrin sí. Nítorí náà, ẹrú Ọlọ́run tó sanwó wá sí i, bàbá Dr. Awa Ibrahim, àbí Ọlọ́run fún wọn, Ọlọ́run má padà lẹ́yìn wọn o, Ọlọ́run má padà lẹ́yìn wọn o. Àfikàn ṣoṣo Ọlọ́run bí Ọlọ́run àṣewáṣí lórúkọ bàbá wa Fọdílátù Sheikh Akéwùsọlá tí wọn jẹ́ náà ìbí àgbà ìlú Ọ̀fà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńlá fi gbé wá sí ìkàlẹ̀, àti lórúkọ bàbá wa Látàndá tí wọn bí ìyá wa Mọ̀nàrà ńlá fi gbé wá sí ìkàlẹ̀. Foríjìn wọn, Ọlọ́run ṣàánú wọn, foríjìn wọn, Ọlọ́run ṣàánú wọn. Akéwùsọlá tó ti lọ tó bí Burahima,